Ọmọ 20 ọdún, èmi ìgò sí ọmọ ọdún 18, wọn láwọn gbé ìwé bàbá àwọn kan, àwọn rí nínú ìwé àṣírí. Gẹ́gẹ́ bí àlùfáà onímọ̀ ìsìn, kí lè rí sílẹ̀ àti pé níbo lọ̀rọ̀ kan ti wọ́ wá?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسر مغيث يا مبيث إغاثتي، أغثني من الآذان والفقر والعنت، أغثني من الأحزان والفقر والعنت. أنا كيف ولو أترى كاتب فún Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí ọ̀rọ̀ tí ẹbí wáyé, ọ̀rọ̀ tí ọlọ́gbà tó pọ̀ ni, tí ó dẹ̀ tún là wá lóògùn bákan náà. Torí pé Al-Qur'an Ọlọ́run tí a fún àní Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tó lọ́n bá wọn Suratul An'am kan, Ọlọ́run ma faratna minal kitabi min shay. Ọlọ́run ní àwọn Ọlọ́run òfin kankan lẹ̀ láì sọ̀rọ̀ Al-Qur'an. So ọ̀rọ̀ owó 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 tó wà ní pé a fi ń lora wa, àtọmọdé àtàgbà, kọ́dà à ń tún gbọ́ lọ́dọ̀ àwọn àfáà rẹ̀ tó ń kí Al-Qur'an. Ṣé àwa mọ̀ tá a kí afala yatadabba afala ta'qilun. Al-Qur'an lọ́wọ́ ní ata'muruna an-nasa bil-birri wa tansawna anfusakum wa antum tatluna al-kitaba afala ta'qilun. Kò sí ìwé ẹ̀sìn kan, kò sí òfin ẹ̀sìn kan tó lè sọ pé kò sí owó, wípé tówó sí ọ̀. Kò wá sí ìwé ẹ̀sìn kan, kò sófin ẹ̀sìn kan tó lè pé ẹ wá owó ní tipátipá débi dáìmọ̀ fi lora ayé fi wá owó. Owó ṣe pàtàkì nínú ìgbésí ayé torí pé ó là fi ṣe gbogbo nǹkan. Kódà ní Ìsìlámù tá a wà yìí, orígun tí owó kó ọlágbára tó pọ̀, pàápàá jùlọ níbi orígun alahajju, ká sì rìn àjò lọ sí ilẹ̀ mímọ́. Owó là fi ṣe gbogbo nǹkan yìí. Ọlọ́run wá sọ̀rọ̀ tó pọ̀ lórí owó, lórí owó, tó jẹ́ wípé àbọ̀lọ̀ fọ̀nà tí ẹ̀tọ́ àbọ̀lọ̀ fi wá owó àfi ọ̀nà tọ́tọ́. Tàbá ọ̀nà Al-Qur'an, Ọlọ́run ní wa nunazzilu minal Qur'an ma huwa shifa'un wa rahmatun lil mu'minin. Ọlọ́run ní àwọn Ọlọ́run a fi sínú Al-Qur'an ta fún àní Muhammad sallallahu alayhi wa sallam, ohun tó máa jẹ́ shifa'u, tí ó máa jẹ́ ìwòsàn. Ìwòsàn àárẹ̀ méjì ló ń bẹ: shifa'u al-amradu al-arwahiyya wal-jismiyya. Àwọn tó jẹ́ àìsàn ti ẹ̀mí àti àbòsítọ́kàn àti àìsàn tara. Ọlọ́run ní bákan náà àfihàn Al-Qur'an wa rahma, ohun tí ọmọ jẹ́ ìkẹ́. Tàbá wo bá Al-Qur'an ṣe tó, àwọn méjì yóò wá pé kò sí àmọ́dí òun, kò sí àìsàn òun, kò sí àrùn òun tọ́lọ́run ò fi oògùn rẹ̀ sí. Owó, ọ̀nà tó lè gba owó ó sì wà, ó wà ní Al-Qur'an tó pọ̀. Al-Qur'an ò fi nǹkan lẹ̀ láì sọ. Tàbá wo ní Al-Qur'an bó ṣe tó, àmọ́ rí ayatul ifs, àwọn àyà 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 tá a mọ̀ ń ké fún ìsọ́rí. Àmọ́ rí ayatul fatihi, àwọn àyà tọ́lọ́run dákọ fatihu fatihu pé ìṣípayá kọ́ni ó ṣí fún yẹn, ó wà ní Al-Qur'an. Ayatul riziki mbẹ, àwọn àyà tí ń tún tọ́ka lórí àásìkì mbẹ fẹ́ni tí máa ń wá àsìkì. Ṣùgbọ́n àwa tá a jẹ́ mùsùlùmí, a kẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn wa níbi tá a fi mọ̀ pé pírọ́blẹ́mù ní ohun tá a fi sọ ọ̀fẹ́ náà Al-Qur'an. Àwọn àfáà ti gbìyànjú níta bá tara báwo là á ṣe fi Al-Qur'an wá owó. Òwe yìí ló bí àwọn àgbà àfáà láṣìírí tọ́lọ́hun fi ìmọ̀ rẹ̀ mọ̀ nínú pé àyà yìí wọ́n ń pè ní waja'altu lahu malan mamduda. Àwọn ọlọ́wà ṣe owó fún yín, owó tí ò ló ń kà tí ọmọ gbòòrò káàkiri. Sọ́lọ́ ń dáko ewé mẹ́rin, sọ́lọ́ ń dáko egbò mẹ́rin, sọ́lọ́ ń dáko ẹranko mẹ́rin, kátó á pé àwọn ààrẹ èèyàn tá a mọ̀ wá fi ṣòwò. Ọ̀rọ̀ àfà ìmọ̀kẹ́ làwọn kẹ́gbẹ́ kalẹ̀ ó pé waja'altu lahu malan mamduda yìí tá a bá kó lẹ̀ ọ̀dọ̀ àwọn àfọ onísàábì ní ó fún wa ní 711 tó mọ̀ fi so kọ́ Ọlọ́run tí bùkátà ó sì mọ̀ bí alátàrẹ̀ bá a fi mọ̀ lówó. Bákan náà àwọn afọ pé iná haza làzùkù rẹ̀ máa là omi nẹ̀fàdì. Ọlọ́run ní púrúfà rẹ̀ ń bẹ̀ pé eléyìí àsìkí wa ni ó ìyẹn ó dẹ̀ mọ́ ọ̀nà kò dẹ̀ ní tán láéláé. Kò wá sí ọṣẹ tó lè wẹ̀ tó bá ti wẹ̀ tán ní ó expire, kò sẹ́bu tó lè jẹ tó bá ti tán ní ó expire, kò sí nǹkan kan tó lè ṣe lẹ́yìn pé tọlọ́run nìkan tọlọ́run fi jú ara ẹ̀ pé ma indakum yanfadu wa ma indallahi baqi. Gbogbo ohun yóò tẹ́ lè ní lọ́dọ̀ ẹ̀yọ́ máa dé ènìyàn ní ọ̀tẹ̀ o, ìjọ kan náà ní tẹ́wọ́n dẹ̀bà. Ṣùgbọ́n ohun tí ń bẹ lọ́dọ̀ àwọn Ọlọ́run ní ọmọ ọbẹ̀ títí tí ò ní tí ọmọ ṣẹ́kù lọ títí láéláé. Tábà wá ilé ní àtọmọdé àtàgbà, ohun àkáǹtì tí àwọn àfáà máa ń fi lẹ́nu Al-Qur'an. Lọ́gbẹ́ mo ti fi Al-Qur'an mọ̀ yìí, tí orí bá ń fọ yín ẹ̀lú àyà báyìí, tínú bá ń rún yín ẹ̀lú àyà báyìí, tẹ́ ẹ bá wá sìkì ẹ̀lú àyà báyìí, tí ìyà bá ń jẹ yín, tẹ́ ẹ bá wà ní òpàyà, Wala nubaddilanna min ba'di khawfi amna. Tí ìpayà bá pọ̀ fẹ́ dànù ayé àbí nílùú tẹ́ bá ti ń sáyà ní dáadáa, wala nubaddilanna min ba'di khawfi amna. Àwọn Ọlọ́run á change lẹ́yìn ìgbà tá a ti ń fi ìpayà tá a fi ń gba imú, á fi fàyàbalẹ̀, á fi rọ́pò fún yín. Tí ẹ̀ máa ń ṣe dáadáa, ẹ̀ ẹ́ Ọlọ́run ti fún wa solution Al-Qur'ani yẹn fẹ́ni tí máa ń bẹ̀rù. Ebi ló bá ń pa ọ́ ni, Ọlọ́run ti fún wa solution síbẹ̀ pé àti àmà omi ìjọ yín wà á mọ̀nà omi nà khawf. Tí ẹ̀ bá ti lè mọ sí dáadáa, àà gbogbo oúnjẹ tó bá ti fẹ́ lọ́rùn mọ̀ sí fún lásìkò tó bá fẹ́ ká tó á pè owó lóòótọ́ owó ṣe kókó. Ọlọ́run ròyìn ẹ̀ náà Al-Qur'ani pé al-malu wal banuna zinatul hayati dunya. Ọlọ́run ní ẹ̀rí owó tá à ń wí o àtàwọn ọmọ tá a fún yín ọ̀ṣọ́ ayé nìkan náà jẹ́. Láyé mi Ọlọ́run tún ní innama amwalukum wa auladukum fitna. Àwọn owó yín, àwọn dúkìá yín tẹ̀lé àtàwọn ọmọ yín, wọ́n á tún máa jẹ́ fìtínà fún yín láyé. Ọ̀nà báwo owó ṣe gbà sí tó ìmọ̀ jẹ́ zínà fún yẹn ní kí yẹn wá owó lọ́nà ẹ̀tọ́, lọ́nà tí Al-Qur'ani gbé kalẹ̀ àti àlẹ́ Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn àsìkáàrù ń bẹ tí yẹn mọ̀ sí tẹ́ pé ibi òsì ní pààyàn tí ó sì mọ owó òjọ, gbogbo owó òsì ní dáì inú Al-Qur'ani náà ni ìbẹnu àwọn asma'ullahi al-husna. Àwọn orúkọ Ọlọ́run bẹ tá à ń pè ní 99 names of Allah, 99 láríkà ni àwọn míì tún bẹ tó pamọ́. Àwọn orúkọ Ọlọ́run tá a lè fi wá owó ìbẹ̀nú Al-Qur'an, ya Razzaqu mẹ́mẹ́, ya Fatahu mẹ́mẹ́, ya Latifu mẹ́mẹ́, ya Wahabu mẹ́mẹ́, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀. Ibo la fi yóò sí tá à ń fi àkáǹtì tí ò ṣe tá à ń gbé lẹ̀ fáwọn ọmọ níbi tí wọ́n fi ń lò, tí wọ́n fi ń wá kú wa, tí wọ́n fi ń sorí ibú. Tabari lẹ́yìn eléyìí, tábà kò ń bi àwọn tá à ń pè ní Asmaul Husna, àbọ̀sùnà Ayatul Qur'an làwọn fòfin kólẹ̀ àkáǹtì táwọn ọ̀bẹ̀lagbò ó fi lẹ̀ fáwa tá a dé bá ní pé ó kọ́ Ọlọ́run yìí ní ẹ̀mọ́ ọ̀sà Ayatul Rizqi wọn kó síbẹ̀ ẹ̀mọ́ fi wá sìkì Suratu Nasri ń bẹ, Ìsájà ń bẹ, Al-Qari'a ń bẹ, Zawaka ń bẹ, Fatiha tó jẹ́ gbogbo ìyá ń bẹ. Tí ẹ̀ bá ti mọ Fatiha ò ní problem mọ́, ọmọ òróró náà àfitọ́ báwọn bí wọ́n sì ń lò lóko.
Tí n bá mọ alẹ́ amúdùká.
Tí ẹ bá mọ alẹ́ amúdùká, tó bá mọ̀ tó bá kọ pé báyìí nìkan mọ̀ sí, kò sí òwò ọ̀bọ̀lọ̀ mọ́ rò. Ṣùgbọ́n báwo la ṣe ṣe àjókòó kọ́ ọmọ. Ẹni wọn tá à ń pè ní pàápàá nílẹ̀ Yorùbá láti ní problem. A ti da wọn tá à ń pè láàfáà àpapọ̀ mú babaláwo. Ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ níṣẹ́ wa kò jọra wọn. Ohun tá a bọ̀lọ̀ bá lé àfáà ni pé a bá àwọn tí wọ́n ń kíw, a bá àwọn tí wọ́n ń ṣàdúrà, a bá àwọn tí wọ́n ń hàn tù. Àbọ̀lọ̀ bá àfáà pé èéfín lọ́wọ́ ń sọ lé àfáà tù àbí kìnìkan náà, ó ti dàpọ̀, ó ti dàrú. Ṣé Al-Qur'an ló fẹ́ júwe fún wa pé tá bá ṣe léyìí tán káforí èèyàn sí ni àbápá èèyàn? Al-Qur'an tó sọ pé ayuhibbu ahadukum an ya'kula lahma akhihi maytan fakarihtumuhu. Sẹ́ni kọ̀ọ̀kan yín lè fẹ́, ẹ̀yin gẹ́ lè wish pẹ́ẹ́pẹ́ mọ̀ jẹ flesh ọmọ ìyá yín tó ti kú. Sọ possible sá, ọkàn tí wọ́n ní ọkọ̀. So èyí náà sọ fún wa pé eléyìí o, kó tó rówó àfi kó lórí èèyàn, kó tó lówó àfi kó lápẹ́ èèyàn, kó tó lówó àfi kó lo nǹkan ọmọ ènìyàn. Al-Qur'ani ó sọ eléyìí torí pé àbọ̀lọ̀ sọ̀rọ̀ ara wa lẹ́yìn ká tó àpè àtọ̀ á jẹ ẹ̀rín ara wa sára. Poison nìyẹn o, poison là ń jẹ o, poison là ń jẹ o.
Ẹni tó bá ń ṣerú ẹ̀.
Ẹni tó bá ń ṣe eléyìí òun jẹ poison ni. Ẹni tó bá jẹ poison, poison tá à ń sọ yìí ó ti kó nu Islam. Torí pé ìdájọ́ Islam sọ pé máa ń kọ̀tàlá nafsan muta'ammidan fajaza'uhu jahannama. Ẹni tó bá pààyàn jahannama ní lọ. Kátàkọ́ àmọ́ á jẹ ẹ̀rín ara wa, káwa ní òfin ro ara wa wò báwo la fẹ́ ṣe tí ó fi dùn bá wa rẹ̀. Gbogbo àwọn nǹkan yìí ó ti trend káàkiri, àtàfà àtọmọ kí oríṣiríṣi là ń bá nínú àkáǹtì àwọn àfà. Kódà ẹlòmíì tó ìjà àfà gan èèyàn ní fẹ́ display ẹ̀ gbórí pé àfà ni mí, nígbà torí pé ohun tó yẹ ká bá lọ́wọ́ àfà là ń bá lọ́wọ́ àfà. Ó ti ní lójú, ó panilẹ́kún fẹ́ pé àwọn àfà yẹn là ń bá lórí tẹ̀, àwọn àfà yẹn là ń bá ibi tó ti ṣe kúṣe. Àfà yẹn wọ́n ń bá àwọn ń ká àwọn oríṣiríṣi ohun táwọn wí mọ́ ń ká wọn mọ́ wọn lọ́wọ́. Ohun tá a ti bọ̀lọ̀ ká mọ́ àfà lọ́wọ́ ni ohun tá a ti kà síwájú yìí pé àfà a fẹ́ ṣàdúrà fún yín, a fẹ́ ṣe sàárà. Inú Islam láti bá sàárà. Inú tí mọ́ ń bí àsìkí fún yẹn sàárà rẹ̀. Ọkẹ́ lè oṣù bí òní mọ̀ fẹ́ ṣe sàárà kọ́ lọ rẹ̀rẹ̀ kọ́ pa kó pin lórí àníyàn tó bá fẹ́ kó wá ohun tọ́lọ́run ṣe fún sacrifice nìyẹn. So tá bá lọ wo ìbẹ̀rù Ọlọ́run wà lákọ́kọ́ nínú tí èèyàn fi rówó jù. Torí ká Al-Qur'ani wa man yattaqillah yaj'al lahu makhraja. Nǹkan àkọ́kọ́ ní nǹkan mẹ́rin ìbẹ̀rù Ọlọ́run mọ́ bí. Kí láti ń pè ní bẹ̀rù Ọlọ́run? Òun náà ní kéèyàn máa tẹ̀lé àṣẹ Ọlọ́run. Ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Kí wọ́n dẹ̀ máa jìnnà sí ohun tọ́lọ́run ọ̀fẹ́. Tó bá ti lè ṣe léwu, yaj'al lahu makhraja, kéèyàn tó rówó ọ̀nà lọ́lọ́run kọ́ mú wa ní Ọlọ́run á kọ́ open way fún ẹ náà. Gbé business yìí ó yọjú o, wàá kọ́ gẹ̀ẹ́tì líǹkì rẹ. So tọ́lọ́ bá ti fọ́n líǹkì yẹn bákan náà wa yarzuqhu min haythu la yahtasibu.
Ọlọ́run máa máa ṣe ìjẹ́ ẹ̀mú, máa ṣe àìsíkì fún yín ibi tó lérò àti ibi tó lérò. So bọ́lọ́run ṣe ṣètò eléyìí lélẹ́yìí, ẹ dákun torí tọ́lọ́run, ohun tá à ń pè ní oògùn owó kò sí nínú lọ́nà táwọn yẹn ń gbà sí, kò bá Ìsìláàmù mu, kò bá ṣẹ̀ríà mu. Oògùn owó òun náà l'Al-Qur'an tọ́lọ́run fún wa. Èèmà wọn ké fún ọ pé mo lọ sàskárù báyìí, Suratul Fatiha mo lọ sí, Ya Latif mo lọ sí, Ya Wahhab mo lọ sí, Wájàtú làwálà màmúdà mo lọ sí, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àbí wọ́n ní à ohun tó eléyìí o tiẹ̀ wá lè ṣàdúrà, ọ̀dà o eléyìí mọ kà á sínú omi, wọ́n máa mú mọ kà á sínú omi, àbí wọ́n tiẹ̀ bọ́ hàn torí pé gbogbo eléyìí ẹlẹ́rìí bẹ fún Al-Qur'an. So ìwọ́n tó fẹ́ wẹ tó ń fún ọ lómi pé kó fi sọ́ra nù àbí kó mu lẹ̀rọ mọ́ wá báyìí pẹ̀lú ẹni tí ó pé ẹ̀jẹ̀ èèyàn wọ́n ní kó fi para kó tó wẹ ọṣẹ.
Ẹ̀jẹ̀ èèyàn.
Ẹ̀jẹ̀ ń bẹ́ẹ̀ mẹ́ta ń bọ̀ káàkiri. Ṣé Al-Qur'an náà wà sọ fún wa pé bọ́lá tí ìjà lè rí àyà fún pé ẹ̀fẹ̀ jẹ èèyàn pọ̀ ara kẹ́ tó wẹ ọṣẹ? Ìjà lè rí àyà fún àbí súrà fún náà Al-Qur'an tó ní pé àbí kó lórí yẹn kó fi kún eléyìí kó tó lè jẹ gan, àbí Al-Qur'an tó tẹ ẹ̀kọ́ ká mọ́ mutí látọ́ rà àwọn àfáà tó ń fi ọtí fọhùn tún sìn.
Ọtí.
Ọtí wọ́n fi fọhùn tú. Àìmọye láti bá àwọn yẹn pàdé ń gbé à kí ni bá ti wá lẹ́kọ́ yìí tó mú dáadáa, tó bá ti fi fọhùn tú, nǹkan máa ṣe. Gbogbo eléyìí kò sínú Islam. Gbogbo eléyìí ṣàìtọ́ọ̀nì ni, torí pé ṣàìtọ́ọ̀nì ló di tọ́lọ́dọ̀ Ọlọ́run, la'natullahi alayhi. Bọ́lọ́run fún mi yọ̀ǹda o, Ọlọ́run lè grant request ẹ̀ nígbà wọn máa ṣe àwọn èèyàn lọ́nà nípa àtẹ̀jẹ́ ayé. Àyàfà àwọn tí wọ́n bá jẹ́ ti tèmi Ọlọ́run nìkan ló ní wọ́n sì lọ́nà.
Ká tó wá káàdì ètò ńlẹ̀ sà, ẹ tiẹ̀ fáwọn èèyàn tí wọ́n ń gbọ́ kíni káàkiri àgbáyé, ẹ fún wọn ní nǹkan tó lè máa lò, àdúrà tó lè máa ṣe, táyì sì á máa wá, táṣìírí wọn máa bò.
Tó ọ̀pọ̀ lóríṣiríṣi lọ́dún yìí nínú àwọn Jama'atu Ighathatullah, a sọ fún wa pé àyà tí 2022 mú wa, òun náà ni àyà kan nínú àyàtu Lutufiyya. Tá a bá sọ pé Latif, àánú, ọ̀nà méjì Ọlọ́run dákọ̀ Latif náà Al-Qur'an, tí í ṣe àyà méjì náà Al-Qur'an. Àyà tí 2022, 2022, ala ya'lamu man khalaqa wa huwa al-latiful khabir. Òun ni 2022, abákó àdàdì rẹ̀ lẹ̀ ní wọ́n fún 2022. Tọ́ba wa rú ọ lójú tó mọ àyà yìí pé ala ya'lamu man khalaqa wa huwa al-latiful khabir, tó lè mọ sí gbogbo ìgbà tó mọ kí yá Latifu ti tu ọ.
Mélòó?
Yá Latifu yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá wọ́n sì àpẹ lórí pé ẹ̀ ń fún wa ní àsìkárò pé òǹkà kankan máa ṣe, wọ́n dẹ̀ máa tiẹ̀ sí bìlà àdádì. Torí pé àṣírí ń bẹ nínú òǹkà.
Kí ni ìtumọ̀ bìlà àdádì? Ẹ sọ ní Yorùbá.
Bìlà àdádì ni pé láì ló ń kà.
Ṣáà máa ṣe lọ.
Ṣáà máa ṣe lọ.
Ya Latif, Ya Latif, Ya Latif,
Mo jí lónìí pé mo fúnra mi ní 10 minutes. Ya Latif, Ya Latif, Ya Latif, Ya Latif. Ohun tí mo fẹ́ lélẹ̀. Ọlọ́run bá mi ṣe, Ọlọ́run dẹ̀ ṣe. Torí pé kóòdì kan bẹ́ẹ̀ nínú òǹkà tí mo sọ fún àwọn pé Ọlọ́run nídìí ọfẹ́ ṣe Ya Latif 1 million, ọfẹ́ ṣe 100 million, ọfẹ́ ṣe kìíní kan. Ẹyọ kan náà Ọlọ́run nídìí. Èyí tó bá ṣe déédéé tọ́lọ́run àti tẹ̀mẹ́ tọ́lọ́run bá ti grant ẹ̀, ó ti yá náà nìyẹn. So èwo lọ máa ṣe tí mẹ́wàá lọ fẹ́ ṣe, nínú mẹ́wàá tó ṣe ọkàn rẹ̀ ò sí mi, Ọlọ́run tí ì sáyẹn rẹ̀. Ọ̀pọ̀ Ọlọ́run tí gbàdúrà ẹ̀, wàá ṣe dáyè kan náà kó tó ṣe. Lọ́fà inú Àdìsá ní Muhammad sallallahu alayhi wa sallam tàbí ní máa wá fọkọ̀ tàbí ní o tàbí ní màláyika dakhala al-janna. So àbí gúfàlà máa takọ́dá min zambi máa ta akhara. Èrò tá a máa ń kí onírun jàmá, ànábì lẹ́ni yóò tẹ́ pé Amínà tá a máa ń ṣe lẹ́yìn suratul Fatiha. So ẹni tẹ́ pé Amínà tiẹ̀ bá ṣe déédéé àmín tàwọn màláíkà, torí pé bá ṣe kéde rẹ̀ pé wàlà dọ́ọ̀lì tá a ṣe àmín o, àmàláíkà náà ń ṣe. Ẹni tẹ́ pé wà lọ ṣe déédéé àwọn pé bó ṣe ṣe àmín o, ó sì gbà táwọn màláíkà náà ń ṣe àmín the same time. Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀, Ọlọ́run ò forí jì ọ́.
Allah.
Ẹ wá wo ìrun tá a ti kí, èwo la mọ̀ tó ṣe déédéé nínú wọn. Lọ́fọ̀ àwọn fi fún alákèsí pé tá bá ti ké Fátíhà àtẹ inú àwọn tá à ń kí ó jákè kárí pé à ń gbó sókè à ń ṣe àmín kó sì ráì. Bẹ́ẹ̀ náà níbi òǹkà wàá ṣe hátà àyà tí akálì yẹ kí tọ́lọ́run fi pé mo ti sáyìn rẹ̀. Torí pé tọ́lọ́run bá ti gbàdúrà ẹ̀dá tẹ́, ààyè ò tún ní sí mọ́. So àṣeélẹ̀ ń lọ́mọ àbá.
Orúkọ ẹlẹ́kùnrẹ́rẹ́ àti orúkọ ọjọ́ yín, ẹ lè bá ẹlẹ́kùnrẹ́rẹ́ bá fi nọ́mbà yín náà sí.
Orúkọ mi ni Sheikh Giyathuddin Abiola Guru Al-Giyasi, láti ìlú Ṣakí. Orúkọ ọjọ́ mi ni Ighathatullah International Islamic Organization. So nọ́mbà mi ni 08133769943.
Salamu alaikum.
Wa alaikum assalam wa rahmatullah.